Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Eriwo ya ògùn wa tán. Lọ́la kó báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀jò dìbò. Ewé ń jẹ́. Ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́.
Mo kí wa kú dédé wòyí. Ojú tí ẹ fi ń wò mí, ojú ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi, etí ò ní di. Mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mo kí lónílé, mo kí lálejò. Àìsàn ó kéré ó tóbi, Ọlọ́run fi kan èmi àti yín. Ọ̀tọ̀ ní àìsàn, ọ̀tọ̀ ní àrùn. Àwọn méjèèjì ọmọ ìyá kan náà ni wọ́n. Ọlọ́run wá ní fi àìsàn burúkú kó fi kan èmi àti yín ní wákàtí ọ̀wọ̀ àti títí láéláé. Gbogbo àwọn tí wọ́n wá wà ní orí ìdùbúlẹ̀ àìsàn, tí wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn, kí Ọlọ́run bá mi ọlọ́jọ́ òní kí ó wá mú wọn ní ara dá. Ọlọ́run á túbọ̀ wá fi àlàáfíà sí ara ẹnì kọ̀ọ̀kan. Ẹ wá rí ní òní, kí ni mo mú wá fún wa ní òní kó máa jẹ́ àǹfààní fún gbogbo àwa tí a wà lórí ètò yìí. Gbogbo wa la máa ń sọ pé nǹkan ọmọkùnrin wa kò le tó. Ẹlòmíà ní ìdákọ́lẹ̀, kí ni wọ́n ń pè ní ìdákọ́lẹ̀? Bóyá láàárín ìṣẹ́jú 5 ó ti dà. Ẹlòmíà sọ pé tó bá ti ṣe ẹ̀kan, nǹkan ọmọkùnrin òun á wálẹ̀, kò ní le mọ́. Ṣé rí àwọn nǹkan tó máa ń fa nǹkan yìí pọ̀? Àkọ́kọ́, tí staph tó bá wà lára ọkùnrin tí ò bá ti treat ẹ̀ dáadáa, kò sí àní-àní, kò sí àní-àní, kò lè jẹ́ kí nǹkan yìí kó perform dáadáa. Infection tó bá wà lára kò ní jẹ́ kí nǹkan yìí kó perform dáadáa. Jẹ̀díjẹ̀dí tó bá wà lára kò ní jẹ́ kí nǹkan yìí kó perform dáadáa. Ẹ wá rí ní èní, nǹkan tí mo mú wá fún wa ní òní, nǹkan tí a ti ṣe sílẹ̀ ni, tá a ti ṣe sílẹ̀ òní. Ṣé rí iṣẹ́ yìí, bóyá a kì í ṣe déédéé tó lára lọ́dọ̀ ìyàwó wa, bóyá nǹkan ọmọkùnrin wa a tètè máa rọ, tàbí tá a bá ti ṣe ẹyọ̀kan tán a tètè rọ, tàbí ìdákọ́lẹ̀ lẹ́yìn ìṣẹ́jú 5, ìṣẹ́jú 2 tí a ti bá ìyàwó wa ní àjọṣepọ̀ àti dà. Ẹ rí iṣẹ́ yìí, ó wà special fún gbogbo àwa tí irú nǹkan báyìí tó bá ń ṣe ni. Ṣé wá rí kinní yìí, a má yẹ kí n parọ́ fún yín, a máa yàyàn nígbẹ̀ẹ́ o. A máa yàyàn ní ìgbẹ́ torí pé a ya ti ara wa dànù pẹ̀lú àṣẹ Ọlọ́run. Oríṣi iṣẹ́ mẹ́ta wá ní kinní yìí ṣe. Àkọ́kọ́ nínú ẹ̀ òun náà ni pé tí ọkùnrin bá ní staph, kí ni wọ́n ń pè ní staph? Infection tí ó máa ń tó máa ń ba àgọ́ ara, tó máa ń ba àgọ́ ara jẹ́. Ṣé rí infection yìí, ó ní tí gbogbo ẹni tí infection bá ti lára, tó bá ti ń treat ara ẹ̀, ó di dandan ó gbọ́dọ̀ máa treat ìyàwó ẹ̀. Tó bá dé pé ara ẹ̀ nìkan ni ó ń treat, there is no way, kò sí àní-àní tí kò bá treat ìyàwó tó ń bá ní àjọṣepọ̀, kò sí ọgbọ́n ẹ̀, ó sì máa padà sí lára, ó máa padà sí lára. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, òun náà ni pé ṣé rí kíní ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀ ò ní lílò ẹ̀, ẹ̀ẹ̀kan ní ọ̀sẹ̀ ò ní lílò ẹ̀. Èyí tí a ṣe ní that was last last year, tí àwọn èèyàn tí still àwọn èèyàn sì tún béèrè bẹ̀ kò sí ìyẹn lẹ̀ mọ́. Ìyẹn oní tablet ni, tablet, I mean capsule ni, sorry, ò ní a ṣe ń gbà yẹn bẹ̀ kò sí ìyẹn lẹ̀ mọ́. Bẹ́ẹ̀ léyìí powder ni, powder. Ṣé wá rí powder ẹ̀, omi ọsàn wẹ́wẹ́ ò ní a máa fi ń kì í, omi ọsàn wẹ́wẹ́. Tó bá yẹ pé ike, irú ike yìí tí mo fi hàn wá ní àná ní ọ̀dà ní channel wa tí a sọ nípa iṣẹ́ kan tí mo mú ike, irú ike náà ni. Omi ọsàn wẹ́wẹ́ tó jẹ́ ojúdá yàtọ̀ sí èyí tí àwọn Haúsá tán ti fún. A máa da sachet ẹyọ kan, a máa dà sí inú ẹ̀, a máa shake ẹ̀ papọ̀, a máa gbé kalẹ̀ fún bóyá bíi 3 hours. Tó bá yẹ pé irú eléyìí ń sìn, tó bá yẹ pé àwa méjì àti bàbá àti ìyá ni wọ́n fẹ́ lò, oríṣi ẹ̀ méjì òun ni wọ́n máa lò kí ó bá lè ṣiṣẹ́ dáadáa. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ òun ni a máa ń lo nǹkan yẹn. A kì í lò ní gbogbo ìgbà, no.
A kì í lò ní gbogbo ìgbà, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ òní lílò ẹ̀. Ẹ wá rí èló ni company wa gbé nǹkan yìí kalẹ̀ fún ẹni tí ó bá jẹ́ orí kan. Tó bá jẹ́ orí kan ni ó fẹ́ lò, company gbé kalẹ̀ ní ₦10,000, 10,000. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ní èèyàn méjì ni a fẹ́ ṣe fún, a sì gbé kalẹ̀ ní ₦15,000, 15 fún infection, staph àti STD, tàbí èèyàn ní problem lórí bóyá any kind of sexual problem, ó ní a gbé ètò yẹn kalẹ̀ fún. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ní ti capsule ẹ̀, torí pé nǹkan tó jẹ́ pé àfi ṣe capsule ẹ̀ ni pé ọsàn wẹ́wẹ́ ni wọ́n máa fi ń lò, a dẹ̀ gbọ́dọ̀ dá sínú ẹ̀ ni. Ṣẹ̀dá torí pé àwọn kan ti bèèrè lọ́wọ́ mi kan gbà rí pé àwọn táwọn ò lè fi nǹkan sẹ́nu láti lò tó jẹ́ pé capsule, most especially àwọn tó jẹ́ pé bóyá wọn like láti máa lo nǹkan bíi àgúnmu bẹ́ẹ̀ ló jẹ́ ká ṣe capsule nígbà yẹn, bẹ̀tẹ̀ eléyìí kò sí capsule ẹ̀. Nígbà tá a fẹ́ send ẹ̀ sí àwọn kan gbà kan, wọ́n fẹ́ láti béèrè doctor report mo ti fẹ́ rí yẹn, so òun ló jẹ́ ká stop ẹ̀. Bẹ̀tẹ̀ eléyìí àti máa ṣe tó wáyé pé ẹ fẹ́ kí ó complete bẹ́ẹ̀ yẹn, ìyẹn ní wọ́n dà pẹ̀lú ọsàn wẹ́wẹ́. Iye irúke eléyìí tí mo fi hàn wá yìí, irúke yìí ke how many cl eléyìí? 50 cl ọsàn wẹ́wẹ́ pẹ̀lú èròjà yẹn tí a ti fi síbẹ̀, kì í ṣe gbòógì nǹkan tí a ti lọ̀ ni. Tá bá ti dà sínú ẹ̀, tá bá ṣèkè láàrin 3 hours, tá bá ti ń lò ó, ó máa ṣe staph, a máa ya ìgbẹ́, gbogbo nǹkan tí ọ̀rá tó lè máa dí nǹkan ọmọkùnrin àti òjẹ́ ká ṣe déédéé, a máa yà á mọ́gbẹ́. Ẹ̀tọ́ pé èèyàn méjì tọkọtìyàwó ni wọ́n fẹ́ lò ó, méjì irú eléyìí ₦15,000 níbẹ̀. Tó bá yẹ pé èèyàn kan ni, ₦10,000 ni tí kò dín. So bí àṣemọ èyí tí mo mú wá fún wa ní òní, òun náà ni mo ṣàlàyé fún wa yẹn. Ẹ wá rí ọ̀rọ̀ mi kò wájú àlọ́ ẹni náà ni ọmọ yín, àbúrò yín, Dr. Mutiu Ọlátúnjí tí ayé mọ̀ sí ìwé ń jẹ́. Tó wá tó dìgbà míì o, a tún mọ mú ọ̀rọ̀ mi tó yàtọ̀ sílé ìwá. Ó dàbọ̀.